Ǹjẹ́ a tún kú dédé àsìkò yìí níbi yòówù kẹ̀tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV2, ìkànnì tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó gbàwó bọ̀ látàrí ìròyìn ajá balẹ̀ yìí tí Elédùmarè tó fi jíǹkí wa lórí ìkànnì aláyọ̀tẹ̀ wà yìí. Mo máa ń gbàdúrà pé ojú tẹ fún wọ̀wá ojú náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá etí náà ò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Ìròyìn fún ti àsìkò yìí náà látún gbalẹ̀ gbòde tá a mú wá sójú mọ́ màwòrán àtètè ìgbọ́ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Orúkọ oníròyìn kì í yí padà, àyànfẹ́ Elédùmarè yìí náà ni. Ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Níṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti bàjẹ́ ju tàtẹ̀yìnwá lọ láyé ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu yìí, Ọmọyẹlé Sowore ló sọ èyí di mímọ̀. Ẹ má gbọ́ àhesọ ọ̀rọ̀ rárá o, àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ kankan kò gbé mi kúrò lákàtà mi, ilé mi ni mo wà tí mo sì ń jayé ọlọ́ba báyìí, Peter Obi ló sọ bẹ́ẹ̀. Àwọn agbófinró tán rí sí fífipá báni láṣepọ̀ àti ṣíṣe ọmọ ní ìṣekúṣe ní ìpínlẹ̀ Èkó ti fi páńpẹ́ òfin gbé arábìnrin tó lu ọmọ ọdún 3 nílùkulù ní ilé ìwé kan ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ wá wo àwọn olólùfẹ́ ọmọ ọgbọ́n méjì tán jí ara wọn gbé tán sì ń béèrè fún mílíọ̀nù 2 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn òbí wọn ní ìpínlẹ̀ Delta. Ikú àwọn olóṣèlú lásìkò yìí gba ìfurasí gidi ni o. Kọmíṣánná kan rèé tó tún ṣe bẹ́ẹ̀ kú lójijì láìṣe àárẹ̀ ní ìpínlẹ̀ Cross River. Ẹ jẹ́ ká ṣe ara wa lọ́kàn ní ilẹ̀ káàárọ̀ òjíire ká lè gbógun ti ìwà àwọn agbésùmọ̀mí ní ilẹ̀ Yorùbá. Ajìjàǹgbara Sunday Ìgbòho ló fohùn lédè bẹ́ẹ̀. Ẹ wá wo bàbá tó ń gbàdúrà ní kíkankíkan fọ́mọ rẹ̀ kó lè jẹ tẹ́tẹ́ owó tó tó mílíọ̀nù 5 náírà nínú fọ́nrán kan èyí tó ń jà rìnrìn káàkiri orí ayélujára báyìí. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́, ẹja máa ṣe ní àlàfíbọ̀ bí okùn ṣòkòtò. Níṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ti bàjẹ́ ju tàtẹ̀yìnwá lọ láyé ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, Ọmọyẹlé Sowore ló sọ èyí di mímọ̀. Ẹni tó jẹ́ ajìjàǹgbara tó sì jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú AAC ní ọdún 2023, Ọmọyẹlé Sowore, òun ló mà ti takòtò ọ̀rọ̀ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú rẹ̀ lórí tẹlifíṣàn Channel lánàá òde yìí, níbi tí Ọmọyẹlé Sowore tó ti ṣe ìfọ́síwẹ́wẹ́ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí ti àtẹ̀yìnwá kó tó di pé ààrẹ gba ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọyẹlé Sowore lásìkò tó ń tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ kalẹ̀, ó sọ di mímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe àlàyé lásìkò tó ṣe ọ̀rọ̀ ìta gbangba pẹ̀lú àwọn oníròyìn tó wáyé ní ìpínlẹ̀ Èkó ní ọ̀sẹ̀ tá a ti lò sẹ́yìn yìí, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ní àlàyé pé àwọn ọ̀rẹ́ òun kan wà tó ní mọ́tò tá a mọ̀ sí Rolls Royce mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé kò tẹ́rù tó lè gbé Rolls Royce náà jáde látàrí ọ̀wọ́n gógó epo èyí tí ó ti dé bàbá yìí nínú ètò tí yí ọkọ̀ náà padà sí ọkọ̀ Honda. Nígbà tí Ọmọyẹlé Sowore tí ó máa ṣe ìfọ́síwẹ́wẹ́ ọ̀rọ̀ yìí, ó sọ dímọ̀ wípé ǹjẹ́ àti ẹ̀ lè bi ààrẹ Bọ́lá Ahmed Tinubu léèrè iṣẹ́ tí ọ̀rẹ́ rẹ̀ gan ṣe tó fi rí ọkọ̀ Rolls Royce mẹ́rin tó fi ń gùn káàkiri ṣáájú àsìkò yìí kó tó wá di pó tún yí padà sí ọkọ̀ Honda. Òní tá a bá tún wá gbẹnu kúrò lórí ilé ìtàn, ǹjẹ́ nǹkan ìwúrí àti nǹkan iyì ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sọ jáde lẹ́nu wípé ẹni tó ti ń ṣe dáadáa tẹ́lẹ̀ ó tún wá di ẹni tí ò lè ṣe rere mọ́ báyìí látàrí ìṣèjọba rẹ̀ tó ń bẹ lóde yìí. Wọ́n ní ẹ̀túnjà ti bilẹ̀bẹ̀ káfí mọ́lẹ̀lẹ̀ jẹ́ kó tó di pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó dé sí orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí. Ó ní sẹ́mọ̀ wípé ọkọ̀ ojú òfurufú tá a mọ̀ sí private jet kékeré kan màlá rẹ̀ ń lò ṣáájú àkókò náà. Ó ní nígbà tó gorí àléfà tán, ẹ̀yin náà wọ ọkọ̀ ojú òfurufú private jet gbangba èyí tí ààrẹ ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní bẹ́ẹ̀ kì í ṣe owó ààrẹ làárẹ̀ fi ra gbogbo àwọn nǹkan yìí o, bí kì í ṣe wípé nínú ohun àlùmọ́nì orílẹ̀-èdè Nàìjíríà èyí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń ṣiṣẹ́ takuntakun fún, ó ní ààrẹ ń lò tóun fi ń ṣe ìgbáyégbádùn ara rẹ̀ nínú ètò ní owó tó fi ra private jet náà. Ó ní ó ṣe dédé $150 million nínú èyí tí kìí ṣe owó ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní bákan náà nínú àwọn ohun àlùmọ́nì tí ààrẹ tún lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní ọkọ̀ tá a mọ̀ sí Mercedes Benz. Ó ní báyìí ẹ̀ mọ́rú Ọkọ̀ táàrẹ Bọ́lá Ahmed Tinubu ń gùn ni èyí tán porúkọ rẹ̀ ní Cadillac Escalade, ó ní ààrẹ ló ń gùn káàkiri. Gbogbo èyí tí ààrẹ sì ṣe yìí, inú owó Nàìjíríà olómọ̀ ti mú bẹ́ẹ̀. Àwọn tán ṣiṣẹ́ owó ọ̀hún, ó ní ìṣẹ́ àti ebi ló ń bá wọn fínra báyìí. Ó ní nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó yọ owó ìrànwọ́ epo, ẹ̀rí gbogbo wàhálà tó ti dá sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, táàrẹ ò sì bẹ̀yìn wò láti ṣe àtúnṣe. Ó ní bákan náà lè tó ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí ló ti dẹnu kodò bí ẹ̀rọ afami. Ó ní kò rí bẹ́ẹ̀ nígbà tí ààrẹ ò tí ì dórí àléfà o, ó débẹ̀ tán, ó lọ̀rọ̀ tún yí dande ẹ̀wé bí ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ ètò ń bọ́mọlédè Nàìjíríà náà jà. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Ó ní ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore tó sọ fídíò náà bẹ́yìn àyín, ẹ jẹ́ ká mú wá kó máa jẹ́rìí máa jẹ́ mi nìṣó.
Would have thought through the issue of fuel subsidy removal or phase it. He kept to his word and stuck to his guns and said, look, I don't regret what I did. I think I did the right thing and I stand by it.
But the Nigerian people regret that they didn't listen to us in 2022, 2023, that this was going to be their fate. The people who are getting beaten by the economic situation regret everything about where the country is today. They cannot regret because they are the ones benefiting from it. One of the things the president said when he had a meeting, now he's now driving a Honda car, right? And nobody questioned, why did your friend have 4 Rolls Royces? But that's not the issue. You came into office with a small private jet. Now you have a jumbo. Your situation is definitely better. You came into office with a small Mercedes-Benz car. Now you are driving a gigantic Escalade.
But he was a rich man before he became president.
No, he didn't buy the jet with his own money, from the resources of Nigeria. And that was a $150 million jet, you know.
But they say it's discounted. Without speaking for them, I'm just putting back what they are telling you.
So did they show you the paper that was discounted? Where did you see it? Because the transaction that could have been made public. I'm just telling you, I don't need to go in that direction. That was a lie. But I'm just telling you that they are and they came, but Nigerian people are worse off than they met them.
Things are as bad, and apparently things are really terrible in terms of the...
Ẹ káàbọ̀ padà. Ẹ má gbọ́ àhesọ ọ̀rọ̀ rárá o, àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ kankan kò gbé mi kúrò lákàtà mi, ilé mi ni mo sì wà tí mo ti ń jayé orí mi. Peter Obi ló sọ èyí di mímọ̀. Gẹ́gẹ́ bí awuyewuye bí ṣe ó ti ń jáde káàkiri orí ayélujára nínú èyí tí arákùnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Machie Jombosti tí ó fi léde sójú òpó ayélujára Facebook rẹ̀, níbi tó ti kọ síbẹ̀ wípé àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ orílẹ̀-èdè Nàìjíríà náà ti fi tipá tìkúùkù wọ inú ilé ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023 tó tún fi gbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Anambra, Peter Obi, ló ní wọ́n ti wọ inú ilé rẹ̀ báyìí tagídí tagbára, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn takuntakun, èyí tó ti di ariwo ní agbègbè tí gómìnà àná tẹ́lẹ̀ náà èyí tó ń gbé, tó sì ti fi tagídí tagbára gbé Peter Obi kúrò ní ilé rẹ̀ lọ sí ibi tí àwọn èèyàn kankan kò tí ì mọ̀ báyìí. Nígbà tí Machie tí ó tún ṣe ní àlàyé, ó ní àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ náà ó ní wọ́n fi agídí wọlé láti ojú fèrèsé nígbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò Peter Obi wọn ò fi àyè sílẹ̀ láti jẹ́ kí wọ́n gba ẹnu ọ̀nà ìwọlé, tí wọ́n sì fọ́ ojú fèrèsé láti wọlé lọ gbé Peter Obi. Wàyí o, ẹni tó wá jẹ́ ọlọ́rọ̀ gangan fúnra rẹ̀, ó ní òkú la máa ń parọ́ mọ́, ẹnìkan kì í parọ́ mọ́ láàyè, mò ń bẹ láàyè mi ò ní. Peter Obi fohùn léde wípé òun bẹ ní Onitsha lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilé òun tó sì ń ṣe fàájì, wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ kankan kò wá sí ọ̀dọ̀ òun o, torí wípé àhesọ ọ̀rọ̀ ni, káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan sì jìnnà sírú awuyewuye ọ̀rọ̀ tí kò lẹ́sẹ̀ ńlẹ̀ ọ̀hún. Ní bí oṣù mélòó kan sẹ́yìn, wọ́n ti dáadáa parọ́ irọ́ bẹ́ẹ̀ mọ́ òun tẹ́lẹ̀ rí nígbà tí òun wà ní orílẹ̀-èdè kan tí kìí ṣe ti Nàìjíríà, nínú ìtàn sì tún ti parọ́ wípé wọ́n ti wá gbé òun ní ilé. Ó ní kò sí tí ó ń jẹ́ bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká tẹ̀lé awuyewuye àwọn onírọ́ yìí. Ó ní wọ́n kàn ṣe gbogbo eléyìí láti lè jẹ́ kí ọkàn wa àti àfojúsùn wa kó yẹ̀ kúrò nínú tá à ń jà fún ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ìṣèjọba èyí tó kù díẹ̀ káàtó tá à ń tẹnu bọ̀ fún. Ó ní bẹ́ẹ̀ tí wọ́n bá ti ń ṣe gbogbo eléyìí, ọkàn wo ò ní lè fojú sí ibi tí à ń kọjú sí yìí. Fún ìdí èyí, mo rọ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ àtọmọ Nàìjíríà lápapọ̀ wípé ẹ̀já jìnnà sáyé sọ̀rọ̀, ilé mi mo wà tí mo ń jayé orí mi.
Àwọn agbófinró tó ń rí sí fífi ipá báni láṣepọ̀ àti ṣíṣe ọmọ níṣekúṣe ti ìpínlẹ̀ Èkó náà ti fi páńpẹ́ òfin gbé arábìnrin tó lu ọmọ ọdún 3 nílùkulù ní ilé ìwé kan ní ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bá a ṣe ti rí nínú fọ́nrán kan tó ń jà rìnrìn káàkiri orí ayélujára, nínú èyí tí arábìnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Oyíndàmọ́lá tó fi léde síta lójú òpó ayélujára X rẹ̀, níbi tó ti ṣe àfihàn olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Christmas School ní Ìkòròdú, èyí tán pe orúkọ olùkọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ọ̀hún èyàn Stella Nwandigo tí wọ́n pe orúkọ rẹ̀, níbi tán ti ṣe àfihàn rẹ̀ tó ń lu ọmọ ọdún 3 kan Àbáyọ̀mí Michael ní ìlùkulù ìgbájú ìgbámú, èyí tí kẹ́ríkẹ́rí tó ń bá ròde látàrí wípé ó ń kọ́ ọmọ náà ní nǹkan tọmọ òun ò sì tí tètè mọ nǹkan tí ń kọ́ òun. Fídíò náà ṣe àfihàn bí olùkọ́ Stella bó ṣe gbá ọmọ náà ní ìgbàkúgbà nínú èyí tí ó ti dé etí ìgbọ́ àwọn àjọ agbófinró ìpínlẹ̀ Èkó ọ̀hún, tó sì ti fi ìròyìn léde pé àwọn ti ṣe ìwádìí, bẹ́ẹ̀ làwọn ti fi páńpẹ́ òfin gbé arábìnrin náà. Nígbà tí àwọn àjọ ọ̀hún yóò máa sọ̀rọ̀, wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó kò ní fi ààyè gba ṣíṣe ọmọ ní ìṣekúṣe, ní pàtàkì jùlọ ní ilé ìwé tó jẹ́ pé ibẹ̀ ló yẹ kí wọ́n ti máa dáàbò bo àwọn ọmọdé kéékèèké, kí wọ́n sì tún ti máa kọ́ wọn ní ẹ̀kọ́ èyí tó yìn kóró, ṣùgbọ́n tó jẹ́ pé ìṣekúṣe ni wọ́n ń ṣe àwọn ọmọ ọ̀hún. Bàbá ti wá rí ẹnikẹ́ni tó wúru ìwà yìí láwùjọ wa, níṣẹ́ la máa fi páńpẹ́ òfin gbé wọn. Wọn kò ṣàìlú ẹni tó gbé fídíò náà jáde lọ́gọ̀ọ́ ẹnu wípé ẹ kú ọmọ ṣe bẹ́ẹ̀ ṣe tú àṣírí àwọn oníṣẹ́ láabi yìí láwùjọ, èyí yóò sì máa jẹ́ ẹ̀kọ́ fún àwọn tó kù bí irú rẹ̀ lẹ́yìn tí àwọn bá gbé lọ sí ilé ẹjọ́ tán lórí ẹ̀sùn ṣíṣe ọmọ níṣekúṣe èyí tán fi kan arábìnrin Stella Nwadigbo. Ẹ wá wo àwọn olólùfẹ́ ọmọ ọgbọ́n méjì tán jí ara wọn gbé pamọ́, wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 2 náírà lọ́wọ́ àwọn òbí wọn gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ ní ìpínlẹ̀ Delta. Arábìnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Princess Okolie, ẹni ọdún 21, àti ọ̀rẹ́kùnrin rẹ̀ èyí tí wọ́n jọ pàdé àpòpọ̀ láti jí ara wọn gbé kí wọ́n sì lè béèrè owó ìtúsílẹ̀ tó ṣe déédéé mílíọ̀nù 2 lọ́wọ́ àwọn òbí wọn. Gẹ́gẹ́ bí àlàyé Bright Edafe, ó sọ dímọ̀ wípé ní ọjọ́ kejì inú oṣù kínní ọdún 2025 tá a wà yìí, ó ní arábìnrin tó jẹ́ ìyá ọmọdébìnrin náà Okolie Joy ló mú ẹ̀sùn náà wá wípé ní ọgbọ̀n ọjọ́ oṣù kejìlá ọdún 2024 tá a lò sẹ́yìn, ó ní òun gba ó ní ọmọ òun jáde nílé tí kò sì wọlé mọ́ láti ìgbà náà. Kò pẹ́ sásìkò yìí ló ní òun gba ìpè kan wípé wọ́n ti jí ọmọ náà gbé o, wọ́n sì ń béèrè fún mílíọ̀nù 2 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ kọ́mọ òun tó lè padà wá sí àkàtà òun. Ó ní èyí ló fà á tó fi mú ọ̀rọ̀ náà lọ bá àwọn agbófinró nínú ètí wọ́n ti san owó náà fún ọ̀rẹ́kùnrin rẹ̀ èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Prince Àtìgbì, nínú èyí tí ó sì ti gba mílíọ̀nù 2 náírà ọ̀hún kó tó di wípé àwọn agbófinró tọpinpin rẹ̀ tó sì fi páńpẹ́ òfin gbé òun àti ọ̀rẹ́bìnrin rẹ̀ tó jẹ́ Princess Okolie. Nígbà tí ọwọ́ bà wọ́n, wọ́n jẹ́wọ́ wípé wọn ò jí àwọn gbé o, àwọn làwọn kàn sí bí ọgbọ́n káwọn lè rí owó gbà lọ́wọ́ àwọn òbí ọmọ náà kán lè fi ṣe fàájì ìgbésí ayé wọn ni. Wàyí o, Bright Edafe ní àwọn méjèèjì náà mà ti wà ní àtìmọ́lé báyìí o, tó sì ràn àwọn lọ́wọ́ láti ṣe ìwádìí ọ̀rọ̀ náà fínífíní sí i. Nígbà tí kọmíṣánná ìpínlẹ̀ Delta tí ó máa sọ̀rọ̀, ó ní ó ń pe òbí àti àwọn alágbàtọ́ wípé ẹ gbìyànjú kẹ́ẹ̀kọ́ ọmọ yín lẹ́kọ̀ọ́ Ọlọ́run èyí tó yìn koro láti ilẹ̀, torí tán bá dàgbà tán wọn ò ní lè jẹ́ wàhálà àti bùkátà fún yín lọ́rùn. Ikú àwọn olóṣèlú àsìkò yìí gba ìfurasí gidigidi gan ni. Kọmíṣánná kan rèé tó tún ṣe bẹ́ẹ̀ kú lójijì láìsàìsàn láìsàárẹ̀ ní ìpínlẹ̀ Cross River. Ẹni tó jẹ́ kọmíṣánná fún ètò ìrìn àjò afẹ́ àti ohun àṣà ní ìpínlẹ̀ Cross River, Abubakar Robert Ewa, ó ní ó mà ti jáde láyé báyìí o, lẹ́yìn tí ó ṣe ìpàdé pẹ̀lú àwọn èèkànkan nínú ìlú ọ̀hún ètò pè ní State Executive Council meeting tí gómìnà ìpínlẹ̀ náà Bassey Otu èyí tí ó ṣe agbátẹrù rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ lánàá òde yìí tí ń ṣe ọjọ́rú Wednesday, ó ní ìṣẹ̀lẹ̀ náà Ó ní ó ṣẹlẹ̀ pẹ̀lú bí kọmíṣánná Abubakar bó ṣe dákẹ́ sí ilé ìwòsàn tó pè ní Aruba Specialist ní Calabar tí ṣolúlu ìpínlẹ̀ Cross River. Àlàyé táwọn akẹgbẹ́ rẹ̀ nínú òṣèlú ṣe ni pé kò ṣàìsàn, bẹ́ẹ̀ ni kò sáré, àwọn sì jọ túká nínú ìpàdé ni kó tó di wípé àwọn gbọ́ ìpè bó tún ti wà ní ilé ìwòsàn níbi tí ó ṣe bẹ́ẹ̀ tó dákẹ́ sí. Wàyí o, gómìnà ìpínlẹ̀ Cross River Bassey Otu àti àwọn èkẹ̀kẹ́nu òṣèlú ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ bá àwọn mọ̀lẹ́bí kẹ́dùn lórí ìpapòdà arákùnrin ọ̀hún ẹ̀tàn ló jẹ́ gbajúmọ̀ olóṣèlú ní gbogbo ìpínlẹ̀ Cross River náà. Ẹ jẹ́ ká ṣe ara wa lọ́kàn nílẹ̀ káàárọ̀ òjìrè, ká ṣe ara wa lóṣùṣù ọwọ̀, ká lè gbógun ti àwọn agbésùmọ̀mí ilẹ̀ káàárọ̀ òjìrè. Sunday Ìgbòho ló sọ èyí di mímọ̀. Akọni ajìjàǹgbara tó pè fún ìdásílẹ̀ Yorùbá Nation tó ń léwájú, Olóyè Adéyẹmọ Sunday tí ọ̀pọ̀ mọ̀ sí Sunday Ìgbòho, olómà ti fohùn léde báyìí nínú àlàyé rẹ̀ níbi tó ti sọ di mímọ̀ wípé ó ń pè gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire o wípé ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọ̀wọ̀, ká ṣera wa lọ́kàn nípa ìgbógun ti àwọn agbésùmọ̀mí èyí tán ti fi ilẹ̀ káàárọ̀ òjíire ṣe ibùba wọn báyìí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àmú ìròyìn kan wá pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyún ẹnjìnìà Ṣèyí Mákindé ló máa pariwo síta níbi ọjọ́ mélòó kan pé àwọn agbésùmọ̀mí ti wà ní kọ̀rọ̀kọ́ndù gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tó mú kí ẹni tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ní ilẹ̀ káàrọ̀ òjìrì Ìbà Gani Adams kó náà fún un léde pé ẹja gbógun ti ìwà àwọn agbésùmọ̀mí o kó tó di pé wọ́n di tọrọ fún kalẹ̀. Wàyí o, Sunday Ìgbòho ó náà ti pe gbogbo àwọn ọmọ káàrọ̀ òjìrì torí pé ọ̀rọ̀ náà ó ní ó jẹ́ lógún púpọ̀ gan lórí pé ààbò àwọn ọmọ ilẹ̀ káàrọ̀ òjìrì ó ṣe pàtàkì. Nínú ètò ti pé gbogbo wa pé ẹja ṣera wa lóṣooṣù ọwọ̀, ká sì jìnnà sí gbogbo ìwà ìbànújẹ́ àti ṣíṣe àbòsí ara ẹni ní ilẹ̀ Yorùbá. Ó ní gbogbo eléyìí kò lè jẹ́ ká débi tá à ń lọ ní ilẹ̀ káàrọ̀ òjìrè o. Olóyè ọmọ Adéyẹmọ kò ṣàìsọ di mímọ̀ wípé gbogbo àwọn Fúlàní darandaran ó ní wọ́n ti gba gbogbo ilẹ̀ tí wọ́n sì jẹ́ káwọn àgbẹ̀ kí wọ́n lọ sóko, èyí tó bí ebi ọ̀pàgbà fọwọ́mẹ́kẹ́ ní gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrè. Ó ní bẹ́ẹ̀ òpópónà Èkó sí Ìbàdàn ẹ̀dánwò àwọn ajínigbé ó ní wọ́n ti yapa sójú ọ̀nà yìí nínú èyí tí wọ́n ti jí èèyàn gbé tí wọ́n sì máa béèrè fún ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí tí wọ́n bá jí gbé ọ̀hún. Ó ní bákan náà làwọn olórí wa nílẹ̀ káàrọ̀ òjìrè ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọn ò ṣe tó tọ́ àti èyí tó yẹ, tó fi mọ́ àwọn gómìnà gómìnà ó ní wọ́n ti dákẹ́ lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ yìí tí kò sì sí ìhà kan tó gidi tí wọ́n kọ sí i torí wípé ọ̀rọ̀ náà ó ní kò kàn wọ́n. Ó tẹ̀síwájú pé àwọn èèyàn tọ́jú ọmọ káàrọ̀ òjìrè tán gbé ní ilẹ̀ òkèrè wọn ò fẹ́ wá sí orílẹ̀-èdè Nàìjíríà nítorí ìwà ìjínigbé àti ìgbésùmọ̀mí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní ẹ̀wá jáwó gbogbo ẹ̀yin tẹ́ ń tàbùkù tẹ́ sì ń sọ̀rọ̀ tẹ́ ń bú mi káàkiri ilẹ̀ yìí, ó ní mò ń bi yín léèrè, ǹjẹ́ ẹ tẹ ẹrú kan tó tó gbangba sùn lọ́yẹ láti rìn kẹ́yàn fanda lọ́sàn-án àbí lóru ní gbogbo ilẹ̀ Nàìjíríà kí wọ́n má jí yín gbé àbí káwọn ọlọ́pàá kán má fi ẹ̀sùn wípé ọmọ yahoo yahoo òun lè jẹ́ kán má fi kàn yín? Ó ní gbogbo tá à ń pè fún ni o, tí wọ́n sì ń sọ̀rọ̀ sí wa, tí wọ́n ń ṣe àbòsí tá ń bà wá jẹ́. Ó ní tá a bá ṣera wa lóṣooṣù ọ̀wọ̀ ní orílẹ̀-èdè káàárọ̀ òjíire yìí, ní ṣe ni á padà ká àbámọ̀ lórí ìwà àwọn agbésùmọ̀mí tó ti fi kọ̀rọ̀kọ̀rọ̀ gbogbo kọ̀rọ̀kọ́ndù ilẹ̀ Yorùbá ṣe ibùba wọn báyìí. Ẹ wo bàbá tó ń gbàdúrà ní kíkankíkan fọ́mọ rẹ̀ kó lè jẹ owó tó tó mílíọ̀nù 5 náírà níbi tẹ́tẹ́ èyí tọmọbìnrin náà ń ta. Níṣe ni ọ̀rọ̀ náà ti ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní kàyéfì pẹ̀lú bó ṣe ṣe fọ́nrán bàbá èyí tí wọ́n ṣe àfihàn rẹ̀ lẹ́ni tí ó ń gba àdúrà ní kíkankíkan láti lè jẹ́ kí ọmọ rẹ̀ kí ó jẹ tẹ́tẹ́ owó tó tó mílíọ̀nù 5 náírà, gẹ́gẹ́ bí fídíò èyí tí arábìnrin Dami Adenuga tó fi léde sójú òpó ayélujára níbi tó ti ṣe àfihàn bàbá òun tó ń gba àdúrà ní kíkankíkan pé ọmọ òun gbọ́dọ̀ jẹ tẹ́tẹ́ mílíọ̀nù 5 náírà o. Wàyí o, ìyà ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kọ sí ìgbésẹ̀ ọ̀hún nínú ibi táwọn kan ti ń sọ di mímọ̀ wípé bàbá òun ó ní ba ayé àwọn ọmọ náà jẹ́ torí pọ̀nà tí ò tọ́ ó ní pé Ọlọ́run ọba Elédùà ní ń pè é sí. Nínú ìtàwọn míì tún ti sọ̀rọ̀ tó tún yàtọ̀ sí èyí, fídíò náà bẹ́ẹ̀ ń bì ẹ̀jẹ̀ afúnra wa ká fi ṣe fàájì òpin ìròyìn.
Make this game enter. Let this game enter 5 million.
Let the 5 million enter God. Father, I will, if that money enter, I will go to the church and do thanksgiving unto your name. Thank you, Father. Thank you. The money will enter by your grace. In the name of Amen.
Amen.
Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yẹn tó ṣe àkójọpọ̀ rẹ̀ tó tún mọ́ aṣojú mọ́ màwòrán àti tí ìgbọ́yìn náà ní àyànfẹ́ Elédùmarè títí di ìgbà tá a tún padà máa fúnra wa ní ìròyìn míì. Ẹ má gbàgbé, tẹ́ ẹ bá subscribe, ẹ bá wa ṣe síbẹ̀. Tẹ́ bá ti ṣe, ẹ tẹ notification, bó bá ti ń balẹ̀ kó máa dójú mọ́ màwòrán yín. Ẹ kẹ́sì máa bá wa gbìyànjú nítorí ti Elédùmarè láti máa bá wa share àwọn fídíò náà káàkiri. A tún máa padà ríra láyọ̀ àti àlàáfíà.